Ó ṣeé ṣe kí wàhálà wà fún àwọn ọba, pàápàá àwọn ọba Yorùbá tó wà ní ìpínlẹ̀ Kwara, lórí bí wọ́n ṣe ránṣẹ́ pé gbajúgbajà akọni àti ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Májàsọ́lá Bàbá Dami Ìgbòho Òòṣà, lórí bí wọ́n ṣe ní gómìnà ìpínlẹ̀ Kwara, ọlọ́lá jùlọ Gómìnà Abdulrahman Abdulrazak, ó ti ń bínú o lórí bí Sunday Ìgbòho bó ṣe wá sí ìpínlẹ̀ Kwara àti bí àwọn ọmọ ìlú tí ó ń ṣe àbẹ̀wò sí bó ṣe bẹ̀rẹ̀ sí ní máa bu ẹnu àtẹ́ tàǹbùlù gómìnà, èyí tí gómìnà tó ń rí bí ìgbà pé wọ́n fẹ́ dojú ìjọba ẹ̀rú, wọ́n sì fẹ́ kí àwọn aráàlú kan kọ̀yìn sóhun àti olùdíje tí ó fà sílẹ̀ fúnpò gómìnà ìpínlẹ̀ Kwara ní ọdún tó ń bọ̀. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tí ó kọjá, pàápàá ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tó kọjá, ẹni olórí ní Sunday Ìgbòho ẹni ó lọ́ọ́ ṣe ìfilọ́lẹ̀ ẹ̀ṣọ́ ààbò ìró ẹkùn ẹ̀ ní ìpínlẹ̀ Kwara, èyí tó fẹ́ fi máa dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò àti ajínigbé. Ṣé tẹ́lẹ̀ ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó wà nílẹ̀ Yorùbá, èèyàn ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì àti Oǹdó, òní Sunday Ìgbòho ló dá ìró ẹkùn sílẹ̀ sí láti máa fi dáàbò bo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ará ìpínlẹ̀ Kwara, àwọn náà ni wọ́n ké gbàjarè sí Sunday Ìgbòho pé kó wá gbà wọ́n, kó gbé ìró ẹkùn wá sí ìpínlẹ̀ Kwara, nítorí pé aró òrokùn aró òrò ẹ̀dẹ̀ lọ́dọ̀ àwọn, bí wọ́n ṣe ń jí àwọn gbé ni wọ́n tún ń pa àwọn. Eléyìí ló jẹ́ kí Sunday Ìgbòho kó lọ ṣe ìfilọ́lẹ̀ ìró ẹkùn lọ́jọ́ Thursday ọ̀sẹ̀ tó kọjá ní ìlú ìpínlẹ̀ Kwara. Bó sì tilẹ̀ jẹ́ pé wọ́n ní gómìnà Abdulrahman Abdulrazak ó ti ń lérí ìpè Sunday Ìgbòho gbọ́dọ̀ wọ ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n tá a gbọ́ pé àtìlẹ́yìn tí Sunday Ìgbòho tó ń rí gbà ní iléeṣẹ́ ààrẹ lásìkò yìí àti ní ọ̀dọ̀ ọ̀gá àgbà ọlọ́pàá Túnjí Dísù, a gbọ́ pé ògbélé ìlú ràn án lọ́wọ́ láti lè wọ ìlú Ìlọrin àti ìpínlẹ̀ Kwara láì rí àtakò. Ṣá o, ní ọ̀sẹ̀ tó kọjá ní Sunday Ìgbòho ló ṣe àbẹ̀wò sí àwọn ìlú kan ní apá gúúsù ìpínlẹ̀ Kwara, Kwara South, láti lọ ṣe àbẹ̀wò sí wọn lórí ètò ààbò tó mẹ́hẹ. Àwọn ìlú Sunday Ìgbòho ṣàbẹ̀wò sí ní Bàbá Ńlá, àwọn ìlú bíi Gánmú, Àìlérè àti Ọwá Onírè tó jẹ́ pé ó ti dáwó, tó jẹ́ pé ẹyọ ẹnìkan ṣoṣo ló kù níbẹ̀. Nínú ìgbà ibi tí Sunday Ìgbòho sì ti ṣàbẹ̀wò síbẹ̀ ní àwọn aráàlú ọ̀hún náà ti ń fi ẹnu àtẹ́, wọ́n ti fi ń kan gómìnà Abdulrahman Abdulrazak pé kò rí nǹkan kan ṣe tí ètò ààbò ìpínlẹ̀ Kwara. Gbogbo ọ̀rọ̀ yìí ẹni wọ́n ní wọ́n bí gómìnà ìpínlẹ̀ Kwara nínú gidigidi. Bẹ́ẹ̀ ni ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára ní Sahara Reporters ó gbé ọ̀rọ̀ jáde pé gómìnà àti àwọn àgbààgbà ìlú Ìlọrin wọ́n ti ránṣẹ́ sí gbogbo àwọn ọba tó wà ní apá gúúsù ìpínlẹ̀ Kwara àti gbogbo ọba pé ẹnikẹ́ni tó bá tún ránṣẹ́ pé Sunday Igboho nù wọn yóò kàn nínú iyọ̀, nítorí wọ́n ní bí ọ̀rọ̀ Yorùbá bí wọn yóò ṣe gba ìpínlẹ̀ Kwara ní Sunday Igboho ń bá kiri, ìtàn náà wọn ò ní fọwọ́ kékeré mú rárá àti rárá.